Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Nǹkan tí ó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó. Èmi ò mọ ibi tí Sunday Igboho ti jẹ́ problem ayé yín, tó jẹ́ pé gbogbo àwọn tó ń campaign fáwọn èèyàn wọn, ó nìkan tó fi ń campaign. Èébú lẹ́yìn fi wá fi ń campaign online. Ẹni tí ò rí ti rò, tí ò tiẹ̀ mọ̀ pé ń rìn, ọ̀rọ̀ ẹ̀ lẹ́wọ́ gbé sórí. Àánú ń ṣe mí. Àkọ́kọ́, màá kọ́ bẹ̀rẹ̀ látòrí Àbọ̀lọ́rẹ́ tó lòun wà ní France. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn sórí ẹmọkọ ẹ mọ̀, èmi bẹ́ẹ̀ mi ò èmi ètì kí n sọ, kí n máa sọ nǹkan tí mi lè ṣe, nǹkan tí mi tó kí n máa sọ, èmi ò ń ṣe é. O kò wá sọ̀rọ̀ ọkọ̀ tí ẹ̀ ń sọ kántan kàntàn kántan, nǹkan tí ẹ lè ṣe, ẹ kò wá ń sọ online. Èmi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí ti bọ̀bọ̀ ẹ̀, because ọ̀rọ̀ ìdí tí mi fi ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ ni pé láti bẹ̀rẹ̀, òun àti Sunday ò ń ṣe ọlọ́rọ̀. Ẹni tó lọ sílé olóyè Sunday Igboho, tó jẹ epo ẹ̀, tó jẹ iyọ̀ ẹ̀, òun ni mo fẹ́ ló máa ní mo máa sọ̀rọ̀ lórí ẹ̀ láàárọ̀ yìí lẹ́nìí. Ṣe rí bọ̀bọ̀ Àbọ̀lọ́rẹ́ yẹn, kò àmọ́ ni ẹni tó bá tó ní mú kò lè dènà dé ní gbogbo eléyìí tó ń sọ yìí. Ó kò tiẹ̀ ń ẹ mọ̀ nǹkan kọ́kọ́ ní pé kò tiẹ̀ ní pé bẹ́ẹ̀ kò rọ́rọ̀ sọ. Òun náà fẹ́ sọ nǹkan kan náà, òun náà fẹ́ wojú eré. Ojú eré ni gbogbo wọn fi ń wo ojú eré ni. Ṣé ìdẹ́ni kan tẹ́ ń ṣe yìí, tá a bá fa gbùrùgbùrù, a máa fa gbó. Àwọn kan wà tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ó máa máa wú àwọn nǹkan tí ò yẹ kó wú jáde. Ẹ fi olóyè Sunday Igboho lẹ̀, ẹ fi MC Olúọmọ lẹ̀. Ẹ bá fẹ́ bá Sunday Igboho jà, ẹ má máa dárúkọ MC Olúọmọ mọ́, torí MC Olúọmọ kò rán yín ṣẹ́ o. Ọmọkùnrin yẹn ò rán yín ṣẹ́. MC Olúọmọ ò rán yín ṣẹ́. Ẹ kò mọ̀ mọ̀ máa jẹ́ṣẹ́ ara yín ni. Ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ bá fẹ́ jà, ẹ má fi MC Olúọmọ jà mọ́. Ẹ má máa fi ọmọkùnrin yẹn jà mọ́. Tó bá jẹ́ pé ẹni tó pé ó ní oníwàhálà ni, òun gbọ́ láti jáde, òun náà máa ń sọ̀rọ̀ online náà, ṣáà mọ àwọn ọ̀rọ̀ tó máa ń sọ. Kò dárúkọ Sunday Igboho rí. Ibi tó lóhun téèyàn ò sí, Ọlọ́run wà bẹ́ẹ̀. MC Olúọmọ ò jáde kó wá bú olóyè Sunday Igboho rí. Tó bá jẹ́ pé ẹni tó pé ó fẹ́ ó ń bá olóyè Sunday Igboho jà ni, kó má tẹ̀ dárúkọ ẹ̀gbọ́n, á máa tahùn sí ní o kò ṣeé rí. Kí ló dé tí ẹ̀yin tẹ́ wá wà lẹ́yìn ẹ̀, ẹ dẹ̀ wá wò ó? Ẹ má jẹ́ parọ́ tàn yín. Tá bá ní ká máa bá a lọ báyìí, á bá èèyàn kan jù kan èèyàn kan lọ. Ọlọ́run bá ń gbọ́, á bá èèyàn kan jù èèyàn kan lọ. Àwọn èèyàn níbi tí ẹ̀rù Ọlọ́run fi bà mí, àwọn tẹ́gbọ́n tẹ̀ tí ń bú olóyè Sunday Igboho gan, gbogbo wọn jáde wo àwọn ọ̀rọ̀ tó ń sọ fún orí MC Olúọmọ. Kí ló dé? Ẹ fọmọkùnrin lọ́rùn lẹ́nà. Iye òní ìyẹn ẹ bá gbèjẹ, ẹ gbèjẹ, yóò ní kó má fún yín lówó náà. Ìyẹn ò ní kó má ṣẹ̀tọ́ fún yín náà. Ẹ fi Olúọmọ sílẹ̀, ẹ fi MC sílẹ̀. Kò rán yín ṣẹ́, kò rán yín ṣẹ́ rárá rárá. Kí ló dé? Ẹ kò mọ èèyàn míì kó tẹ́ kó tẹ̀ tí tó ti wá ọ̀nà tó ṣe máa sọ̀rọ̀ ẹnu òun á rí mọ̀ pé inú ṣé ẹ bá ṣe ń sọ̀rọ̀ yẹn, inú bí àwọn kan, torí gbogbo ala mọ nǹkan tó gbé olóyè Sunday Igboho débẹ̀ yẹn. Ẹ ó ṣe nǹkan wá àfẹ́ mọ̀, kò sí nǹkan tó kàn wá. Nǹkan tó ṣe fún àwọn ọmọ Yorùbá, òun ló jẹ́ káwọn ọmọ Yorùbá dúró tì í. Nínú gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lágbàáyé, tó bá pín wọn sí ọ̀nà 10, àwọn ọ̀nà 8 náà nífẹ̀ẹ́ sí olóyè Sunday Igboho. Sunday Igboho ní àwọn èèyàn lẹ́yìn, gbogbo ọ̀dẹ̀ náà wọ́n fi tinútinú yọ́nú sí i, inú wọn ń dùn, gbogbo ń ṣàdúrà fún, because ẹni tó fi tiẹ̀ lẹ̀, tó gbọ́ tẹni ẹlẹ́ni, òní olóyè Sunday Igboho. Èèyàn mélòó ló lè ṣe é? Èèyàn mélòó ló lè ṣe é? Ẹni tí àwọn ọmọ ò sí nílẹ̀, tí gbogbo ẹbí ò sí nílẹ̀, tó dẹ̀ ní no, a gbọ́dọ̀ bọ̀ lóko ẹrú. Kílẹ̀ wá ń bá ká? Èwo lẹ́jọ́ òṣì? Èwo lẹ́kú orí burúkú online? Ọkùnrin láì ṣe obìnrin, àgbàlagbà láì ṣe kókó, láì ṣe ọmọ àgbékọ́rùn lọ sóko ọdẹ.
Ìjà ìlara kì í tán bọ̀rọ̀. À ń jù wọ́n lọ ṣe é wí lẹ́jọ́. Ìjà ìlara leléyìí. Ṣé rí bàbá tí wọ́n pè ní Ọ̀kọ́lọ́mọ yẹn? Tó bá wú ẹ onílara ayérayé, ẹ lọ mú Ọ̀kọ́lọ́mọ. Ọ̀kọ́lọ́mọ onílara, ah, ó máa ní ẹ̀mí ìlara o. Mi ìdẹ̀ tún dẹ́ ẹlẹ́bi Ọ̀kọ́lọ́mọ, mi ìdẹ́ ẹlẹ́bi, mi ìdẹ́ ẹlẹ́bi ara. Ẹni tí mo dá lẹ́bi lórí ọ̀rọ̀ yìí ni Olóyè Sunday Igboho. Tí ẹ̀dá bá ti wà láyé lóòótọ́, Ọlọ́run sọ pé ká má ní ìgbéraga. Ṣé rí tí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho, mo ti fi kọ́gbọ́n. Tí Ọlọ́run bá ṣe ń gbé ẹga, tí Ọlọ́run bá ṣe ń gbé ẹga, bẹ́ẹ̀ náà ni kó máa ní ìgbéraga. Tí Ọlọ́run bá ṣe ń gbé ẹga, bẹ́ẹ̀ náà ni kó máa ní ìgbéraga. Because ṣé pé Olóyè Sunday Igboho ní ìgbéraga ni, ta ni ẹ olú Ọ̀kọ́lọ́mọ? Bolo tí ń bọ̀ tó lókun lọ́rùn? Bolo tí ń bọ̀ tí ò ní okùn lọ́rùn? Ìwọ tó ò ní owó lọ́wọ́, tó jẹ́ pé olówó lọ́wọ́ ló lọ ń lọ sí ilẹ̀ Amẹ́ríkà, tó lọ ń ṣe ọmọ ọ̀dọ́ ń bẹ̀, àbí iṣẹ́ wo ló ń ṣe ní Amẹ́ríkà? Jẹ́ àgbọ̀n náà. Iṣẹ́ wo ló ń ṣe l'Amẹ́ríkà? Bí owó ọlọ́ọ̀sùn bẹ́ẹ̀ ni. Tó bá pọ̀ ohun tó tán tí Ọlọ́run bùkún ẹ gẹ́gẹ́ bí o ṣe fẹ́, ò ní sá lọ sí Amẹ́ríkà lọ jókòó. Olóyè Sunday Igboho ti kó àwọn, wọ́n ti kẹ́ran mérò jù. Àjàjẹ ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí yìí, ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí yìí, ah, ẹ mọ̀ọ́re. Kì í ṣe gbogbo yín o, ìdajì inú yín, ọ̀pọ̀ nínú yín ló mọ̀ọ́re, ìdajì inú yín kò mọ̀ọ́re. Ẹ mọ̀ọ́re, ẹ mọ̀ọ́re bó tilẹ̀ òwò mọ́. Ní gbogbo àwọn tí Olóyè Sunday Igboho ṣoore fún láyé, ẹ̀yin mùsùlùmí ni. Ọmọkùnrin máa ṣe ń lóore o, ọmọkùnrin máa ṣe ń lóore o, ọmọkùnrin máa dùn inú ní rí o. Ọmọkùnrin máa ó máa fi ẹ̀rín sí ẹnu yín, ẹ̀yin olórin, ẹ̀yin onítíátà, ẹ̀yin àfáà. Ó di Christian mélòó tí Olóyè Sunday Igboho ti gbowó fún? Bó ṣe fún ẹ̀yin Muslim lówó, ó fún yín lówó, fún yín nílẹ̀. Ẹ̀yin lẹ́wà ń gbẹ̀yìn, lẹ́wà lọ ń ṣàbòsí ẹ̀. Ẹ máa gbọ́ ọ̀kan tọkọ ọmọ lọmọ sọ. Ó ní àwọn ṣe meeting nílé Aláàjì kan pé ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho ẹ ti àbòsí tí wàá parí pọ̀, tí wàá dọ̀rẹ́. Ohun tó parí pọ̀ máa tó ti ń kà ẹ́. Ìgbà tá ẹ fi ọ̀rọ̀ lóyè Sunday Igboho tẹ́ fi dọ̀rẹ́ sórí ìwọ ọkọ Ọ̀kọlọmọ, bọ̀bọ́ tó ń pè ní Ọ̀kọlọmọ yìí, tó bá ń ba lọ báyìí, tó bá ń ba lọ báyìí, Ọlọ́run á jẹ́ kó méèkì ẹ o. Ṣébi tí mo ti mọ̀ pé ó nílara àkọ́kọ́ ní ọjọ́ tó kọ́ ṣe ṣó tèmi rí yẹn, gbogbo ẹ̀ náà send, wọ́n dìdí ìsẹ́ndì ẹ̀ sí èmi ò ń wò ó. Ẹni yẹn dìdí kọ́ síbẹ̀ pé kí n ṣáà wò ó tán. Ó ní kò lágbára. Èyí tó bá lágbára, èwo ló kùn ẹ́? Èwo ní tiẹ̀ Ọ̀kọ́lọ́mọ? Ó lágbára, kò lágbára, kí ló ta ló bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ó lágbára, kò lágbára, ó lóògùn, kò lóògùn, ta ló bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ta ló gba bisikíìtì lọ́wọ́ ẹ̀? Ta ló fẹ́ kú sí ojú ẹ̀ tó ń sún kiri online? Ó dẹ̀ níyàwó lé. Ah, ẹni tó fẹ́ ọmọkùnrin yìí try. Àwọn ọkùnrin, àwọn obìnrin a máa ń fẹ́fẹ́ kúfẹ́ o. Àwọn obìnrin a máa ń fẹ́ ìfẹ́kúfẹ́. Irú èmi á fẹ́ ru eléyìí. Ọkùnrin tó yẹ tí ń ṣe kọ́tọ̀kọ̀tọ̀, tó ń rojọ́, tó ń rojọ́, ẹ̀rù ẹ̀ máa, irú ọkùnrin bẹ́ẹ̀, ẹ̀rù wọn máa ń bà mí. Obìnrin ni a ní ẹ̀tọ́ láti máa rojọ́. Tẹ́jọ́ obìnrin gan bá ti pọ̀ jù gan, ó ti di wèrè. Ọkùnrin ò nẹ́tọ̀ọ́ láti máa ṣe kóbo kòbò, rojọ́ ń bí, rojọ́ ń bí. Wọ́n ló lọ sílé Olóyè Sunday Igboho jẹun bẹ̀, wàá máa jẹun kiri. Lọ sílé Alájà Kaulat, ó lọ jẹun. Ó tún lọ sílé MC Olúọmọ, ó lọ jẹun. Ìyàwó àdé máa tẹ̀lé ẹ kiri. Ó tún wá di ẹlẹ́ẹ̀ tí mo tún wò ṣó tí mo tún ní kò, ó ní kò nílé, kò lówó. Àní onílara ni ẹ́, àti mọ̀ nǹkan tó ń ṣe yín. Oògùn tá a máa lò fún yín, àwọn èèyàn máa wá fún ẹ, wọ́n máa lo oògùn fún ẹ. Ó yẹ kó fún ẹ lóògùn tó máa máa lò. Ìlara ipò ńlá Olóyè Sunday Igboho àti Olóyè Sunday Igboho ẹ̀dẹ̀ sínú category. Èmi ò ráyè láti wá bú ẹ, mi ò ń búyàn. Àlàyé lájọ máa ṣe fúnra wa. Ìwọ àti Olóyè Sunday Igboho ẹ̀ sínú category. Ẹni tó lòun dùn inú tó ń lá ṣúgà òun ni ẹ. Bó ṣe wà, ìwọ náà mọ̀ lọ́kàn rẹ̀. Ipò tó wá ń bí mi nínú ni pé ọ̀rọ̀ olú ọmọ tó wá ń fi sí i, ó wá ń gbójú rere, ojú rere níbi ìlà wà. Ṣóò yẹn ní ìpìlẹ̀ ṣóò ní ṣóò ní tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá Tinubu, tó ń ṣépè fún MC Olúọmọ.
Nígbà tó hàn tí tó tí yóò ṣáà mọ̀, nígbà tí yóò tí ì wọlé, àwọn gan tó ń pè ẹ́ mọ́ra gan, màjà màsá òun náà máa ṣe fún ẹ, because ti mọ̀ ẹ́ pé oníwótòwórò ni ẹ́, oníwótòwórò. Wàá wá ranjú mọ́ kámẹ́rà, wàá máa yọ tọ́, wàá máa ṣe tọ́ bàlá tó máa ṣe bàlá lẹ́nu ẹ lórí ọ̀rọ̀ Sunday Igboho, lórí ọ̀rọ̀ bàbá Dámilọ́lá. Fílẹ̀ fọmọkùnrin yẹn lẹ̀. Ṣé tèmi kò tẹ̀mí tí mi máa fi ń dùn ní pé bó ṣe ń bu ìkókú mọ̀ pé èèyàn rí, tó bá jẹ́ pé ó jẹ́ nǹkan kan láyé ni, Olóyè Sunday Igboho á ti jáde, á ti dé ẹ lóhùn. Ṣùgbọ́n wò ó pé ta ló ń sọ̀rọ̀, ta ló ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, wọ́n lọ kò tí ẹ kò rí ẹ, kò mọ̀ pé ó ń rìn. Ibi tí ó yẹ kí àwọn MC Olúọmọ ti mọ̀ yí pé kì í ṣèjẹ́ MC Olúọmọ ni Ọ̀kanlọ́mọ ń jẹ́ gbé o, kò gbèjà wọn o. Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn ó gbèjà MC o, ó lè dájà lẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹni tọ́nà yọ́nú sí, tọ́nà nífẹ̀ẹ́ ní àwọn méjèèjì, ó lè kó sí wọn láàrin, kò Ọlọ́run ò ní jẹ́. MC Olúọmọ àtọ́lé Sunday Igboho wọn lè pàdé nípa tí kò má kíra wọn, wọ́n á kíra wọn, wọ́n á kíra wọn. Ìwọ lára ń ta àmọ́kọ́ tó ń tẹ́ lára, àmọ́kọ́ tó ń bí ẹ nínú. Ó ní Olóyè Sunday Igboho kò lówó, yahoo ní ẹ̀hẹ́n, àtọwọ́ lówó àti yahoo. Nínú gbogbo nǹkan tó lè Sunday Igboho ṣe láyé, mélòó nú ẹ̀ ló ti ṣe? Nínú àwọn mọ́tò tó lè Sunday tó sínú ọgbà ẹ̀ kó ní pé wàhálà ṣẹlẹ̀, mélòó ló ti rà? Ó rí ṣe òlówó náà. Tó bá lówó lọ́wọ́, ò ní máa jẹun kiri lé onílé, ò ní máa lọ máa fẹnu tó máa tẹnu bọlẹ̀, máa fẹnu nulẹ̀ kiri ní onílé. Wàá débẹ̀, wàá máa jẹun. Ibi báyìí láwà tá a ti ń jẹun o. Ó yẹ kó lọ mọ nǹkan tó ń ṣe. Tó bá jẹ́ ìjẹ́ pé àwọn kan ló ní kó lọ máa ṣe nǹkan tó ń ṣe yẹn, ó dùn, ó máa dùn mí pé tó bá máa fà á, àwọn ìbànújẹ́ ọ̀rọ̀ táwọn kan ready láti sọ, tó lè mi ò ń báyàn jẹ́. Nǹkan tí wọ́n bá ń ṣe òun lèmi máa ń sọ. Èmi ò, nǹkan tí n bá rí báyìí mo máa ń sọ. Èmi ò ń sọ wọ́n ní wọ́n pé mi ń sọ online, mi ò fẹ́, torí kò ṣojú mi. Ṣé tó bá ń ba lọ báyìí, àwọn ọ̀rọ̀ kan máa jáde tó yẹ pé àwọn tó ń gbèjà gan wọ́n á sọ fún ẹ pé stop, má bà yá àwọn jẹ́. Campaign ló yẹ kẹ́ máa campaign, but ìrònú ìkòkò òun ló máa pajá. Òun lọ̀rọ̀ Sunday Igboho jẹ́. Ṣé mi bá mo ṣe wẹ̀, tí bá báyàn jà, tí n bá dání yẹn lọ, ẹni yẹn ó jẹ́ nǹkan, ó jẹ́ èèyàn pàtàkì ni. Ó wo pé olóyè Sunday Igboho jẹ́ nǹkan kan gbòógì, ó lẹ́nu tó máa fi bàjẹ́. Irú ẹ̀ náà sọ ni ọ̀rọ̀ ló fẹ́ sọ, ìbàjẹ́ òun fẹ́ bọ olóyè Sunday ní àtọ́jọ́ ẹ̀ ní ìsọ̀rọ̀ kan iná ló ń tẹnu mọ́. Tó ń bá sọ̀rọ̀ kan, ilẹ̀ máa dàrú. Tó ń bá sọ̀rọ̀ kan, kìlì kan kìlì kan wá sọ ọ́, ó sọ jù bẹ́ẹ̀ lọ. Ní Nàìjíríà, ní gbogbo àgbáyé, bọ́lá tí máa dárúkọ lè Sunday Igboho tán ni àwọn ìbáná Sunday Igboho, Sunday Igboho. Wọ́n ń sọ lamẹ́ríkà, wọ́n ń sọ ní London, wọ́n ń sọ ní gbogbo àgbáyé. Kò síbi tó torúkọ ọmọkùnrin yìí ò tàn dé. Bóná ti mọ̀ ẹ́. Èmi ò ní bú MC, mi ní bú èèyàn kankan nu wọn, torí wọn ò rán ẹ ṣẹ́. O ò dẹ̀ nífẹ̀ẹ́ MC, ò nífẹ̀ẹ́, alátẹnujẹ ni ẹ́. O ṣàfẹ́ gba, o ṣàmọ̀, o ṣàfẹ́ gbowó, o ṣàfẹ́ gba ipò, bóyá o fẹ́ gáràjì, wọ́n fẹ́ gáràjì. Mi ò ní, mi ò sọ ọmọkùnrin ò ṣẹ̀ mí. Mo mọ MC fún ẹni tó máa ń ṣàánú àwọn èèyàn ni. Mi ì rí ibi tó yẹ pé ọdún ọ̀pọ̀ èèyàn kò ṣojú mi, mi ò dẹ̀ ní bá wọn sọ. Èmi ò ní báyàn bàyàn jẹ́ láyé mi. Nǹkan tẹ́mi mọ̀ mọ́ tó dẹ̀ ti ṣe fún ẹni tí mo mọ̀, ó ń ràn àwọn èèyàn lọ́wọ́, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run náà dẹ̀ máa ràn òun náà lọ́wọ́. Nǹkan tí èèyàn bá ṣe láyé ló máa jẹ. Tó bá ń ṣe eré, táyé bá ń ṣépè fún ẹ, ìdédé tó ń ṣe ló máa ṣe, ló máa ṣàdúrà fún ẹ. Ó bá dẹ̀ ń ṣàdúrà ibi, táyé bá ń ṣe ṣàdúrà fún ẹ, ṣépè fún ẹ, ẹ ṣáà mọ bówó yẹn ṣe lọ, bó ṣe rí nìyẹn. A mọ MC Olúọmọ fún sí èèyàn gidi, má fẹnu wá ba iye ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ wo Koko Zaria nìyẹn, kò sígbà tó jáde kò wá tákù ẹ anybody, kò dárúkọ anybody rí. Ẹ tẹwọ́ tó bọ́lá bó ṣe máa ń ṣe gan, pàápàá tó máa ń bú wọn. Ẹ tí ẹ rí gba ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ kan ṣoṣo ni Koko ti wá da lóhùn rí. Koko Zaria, Koko Zaria ó nífẹ̀ẹ́ MC ju ẹ̀yìn kínní yìí lọ. Ìwọ àti Àbọ̀lọ́dà bí àti Ọ̀kọ́nọ́mọ, ẹ nífẹ̀ẹ́ MC Olúọmọ.
Àwọn tó nífẹ̀ẹ́ wọn ò ní bọ́ ta kó wọn máa forúkọ ẹ̀ jà, wọn ò ní bọ́ síta kó wọn máa forúkọ ẹni sí jà. Tó bá tẹ̀lé bí wọ́n ti ń dárúkọ ẹ̀ gan-an, wọ́n wá sí pé wọn ò rí ni. Nǹkan tí ọmọ yẹn máa jáde tó máa sọ, ó máa ọ̀gá àwẹ̀ gidi ni o, èèyàn tó ń ṣàánú ni o. Àwọn tó ń bàjẹ́, ó lè ṣépè fún wọn, ìyẹn kò dárúkọ èèyàn. Ìwọ tó yẹ pé inú ògo tọ́lọ̀ ń dá mọ́ sọ olóyè Sunday Igboho tó ti ń bí ẹ nínú látọjọ́ yìí, tí ò bá ń ṣe àpà, tí ò bá ń ṣe ọmọ ẹni tí ò ní lárí tó máa fi kú, kó máa sọ pé ẹni tó gbéwu lé yẹn kalẹ̀ sílùú yẹn, sílùú Ìbàdàn ní sókà ibẹ̀ yẹn, kó máa ní kò ní owó lọ́wọ́. Ẹni tó gbérú àwọn mọ́tò, àbá kó lọ jalè, àbá kó ṣe yahoo yahoo, àbá owó lowó ń jẹ́. Torí kò sí ẹni tó mọ ibi tó ti rówó, ibi tó ìbá ti ó lè wá sọ pé owó tó ní o báyìí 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 ni o, àmọ́ kó máa kókò lówó. Ọ̀tá ajé ni ẹ, Ọ̀kọ̀lọ́mọ. Ẹni tó bá dẹ̀ ti ń pẹ̀gàn rere, òun kò ní ṣe rere láyé. Stop ẹ̀, wọ́n máa pẹ̀gàn rere. Nǹkan tó bá ń bí ẹ nínú nípa olóyè Sunday Igboho, nǹkan báyìí báyìí ló ń bí mi nínú o, ó ṣe nǹkan báyìí fún mi o. Àwọn náà dẹ́ mọ̀ pé àkọ́ tó tẹ̀ bọ́ ó rí nǹkan kan sọ látọjọ́ yìí o. Ẹgbẹ́ òdẹ̀ sí lọ́wọ́ ẹ, Ọ̀kọ̀lọ́mọ. Ṣé tí ọba ti ń kó gbogbo èèyàn mọ́ra bí mo ṣe wà yìí, ah, rẹ́gbẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kọ́, ọ̀rọ̀ Sunday Igboho, ọ̀rọ̀ olóyè, ó ti kọ́ mi lọ́gbọ́n láyé. Ẹ jẹ́ ká máa proud, ẹ jẹ́ ká máa proud. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn ń kó mọ́ra. Ẹ jẹ́ ká máa ká jọra wa lójú. Torí kí ni? Torí àwọn èèyàn jẹ́ pé olóyè Sunday Igboho jọra ẹ̀ lójú ni, irú Ọ̀pọ̀lọpọ̀ ò lè wọnú ilé ẹ̀ lẹ́yìn tó rí lẹ́ẹ̀kan ṣoṣo, níyàn tó pẹ́ ẹ̀kọ́ ṣolùwà àti ẹ̀ríra lójú lọ pé ó mọ̀ ó mọ̀ ó mọ̀ bí àwọn tó tiẹ̀ rí tó jọ ń sùn gan kò lè mọ́ tán. Ìwọ ríyàn lẹ́ẹ̀kan ṣoṣo. Ah, ọ̀rọ̀ olóyè Sunday Igboho kọ́ mi lọ́gbọ́n gan. Ẹ jẹ́ ká máa proud síra wa. Àwọn tí ẹ kí ò bá yẹ kẹ́ ẹ súnmọ́, ẹ má sún mọ́. Ẹni tí ò bá tó bá tẹ̀ sí ẹ̀yìn, ẹ má jẹ́ kó wọlé yín, torí ẹni táyé ẹ bá ti bàjẹ́, tó bá wọlé ilé ológo, bó ṣe máa wọlé yẹn ló máa wá. Bẹ́ẹ̀ ni ẹni tí ò bá tó yàn tó wò pé irú iṣẹ́ òun ló ń ṣe, tó ń wádìí ẹ̀ pé iṣẹ́ á máa wò pé ẹni tí ò kàwé, iṣẹ́ òun ló ń ṣe tó fi kọ́rù lé yìí o. Èròkérò á máa bẹ̀rẹ̀ sí máa wá sí ọkàn ẹ̀, èròkérò á máa wá sí ọkàn ẹ̀. Mo bẹ̀ ẹ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ̀yin èèyàn. Gbogbo tó ń sọ, gbogbo ló mọ̀ pé ó tẹ̀ máa ń parọ́ ná, ó máa ń parọ́. Níbi tí mo mọ̀ pé ọmọkùnrin ní lọ́wọ́, ó tún lọ pé bàbá tó wà ní bọ̀bọ́ kan tó ń ṣe kinní ní Ìbàdàn, ó tún lọ ń pè kó má dá sọ̀rọ̀ tó wà lẹ́. Kí ló kùn ẹ́, Babaládò? Kí ló kùn ẹ́ láti máa pè kiri? Àwọn tó wà online wọ́n á dáàbò ẹ̀. Ìwọ kọ́ ló ó jẹ́ máa dùn pé ẹni ẹlẹ́ni tó fẹ́ máa jẹ́ kó máa bú MC, tó fẹ́ kó máa bú òun ló ń dùn nínú ọ̀rọ̀ yìí, tó pè ní tó fẹ́ bú lára ẹ̀. Ó sínú àwọn tẹ́ pé àwọn gbóná ti mọ̀ ẹ́, tó bá ọpọlọpọ ọ̀rọ̀ olóyè Sunday Igboho tó gbé wá sọ̀rọ̀ láì tó àwọn èèyàn kọ̀ọ̀kan fi mọ̀ ẹ́. Ta ló mọ̀ ẹ́ nígboro ayé? Bẹ́ẹ̀ ló lọ sí Ghana lọ́dọ̀ sat tí yẹn náà interview tẹ́jọjọ́ ń ṣe kọ́tọ̀kọ̀tọ̀ ńbẹ̀ lórí péjì ńbẹ̀, lórí péjì ẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ ká lára ara wa. Ẹni tó bá lára òun gbé rí onílára èèyàn òun gòkè. Ẹni tó bá ń lára ẹni tó dáa kò ń gòkè. Gbogbo èrò tó wá rò sí tó ló máa lọ parẹ́ yẹn, tó bá jẹ́ ti Ọlọ́run, tó bá pé Ọlọ́run ló dá ọmọkùnrin yẹn, èrò tó gbogbo tó fẹnu sọ sí yẹn á dàlẹ́ ẹ lórí. Torí àìṣẹ́ bá ṣẹ́gi lóko máa fúnra rẹ̀ gbé ni. Gbogbo èrò tí gbogbo yín rò sí ọmọkùnrin yẹn, orí yín ló ń lọ. Torí kò láti tó ti sọ ní ti ọmọkùnrin dẹ̀ tún jáde pé òun rí nǹkan ń ṣẹ́ o. Kí lẹ́nu kó tún ṣe? Ẹ̀kọ́ máa jáde kó máa ní ẹ má burú. Kí ló kàn án? Kò rí ti yín rònà kó tó gbé lọ́wọ́ ju gbogbo yẹn lọ. Ó rí mọ̀ pé oníṣòwò ni kẹ́ máa bá ṣòwò ayé yín rí. Ó ti mọ̀ pé ẹlẹ́kùn ni kẹ́ máa sún lọ. Àgbẹ̀kọ̀rọ̀ bá wá kẹ́ máa sún sínú ẹ̀gbà tó wá máa kú, ṣé ò ní dákẹ́, Ọ̀kọ̀lọ́mọ? Ìgbà tó wá máa sunkún sínú korobá tó bá kú, tó kú, tó ń ṣẹlẹ̀ báyìí, ṣé ò ní dákẹ́? Ìrònú kò kù ló máa pàjá. Ìrònú olóyè Sunday Igboho òun ló máa rún ẹ lọ síbi tó fẹ́. Ṣùgbọ́n eléyìí ti pọ̀ jù, torí èmi ò rú ẹ̀ rí. Láti gbà wo lẹ ti ń fa ọ̀rọ̀ yìí ẹ́? Ah, olóyè Sunday Igboho, mistake gidi lẹ ṣe o. Tọ́nà bá jẹ́ kí gbogbo nǹkan bá padà sípò, gbogbo àwọn Muslim tó máa ń sọ́dọ̀ yín yẹn, ẹ má jẹ́ kí gbogbo wọn dọ́dọ̀ yín mọ́. Ẹ má jẹ́ kí gbogbo wọn dọ́dọ̀ yín mọ́ pátá. Ìdajì inú wọn ni ò mọ́re.
Wọ́n jẹ pé wọ́n jẹ yọ̀yọ́ tó wá sílé yóò momi yín náà. Gbogbo ẹ̀lẹ́ máa ní kó máa wá sílé ilẹ̀ máa nínú inú bínú ṣe rí. Irú ọ̀kan lọmọ yẹn, irú ọ̀kan lọmọ yẹn, torí pé ó wà lamẹ́ríkà tó ń gbé Maryland, tẹ́pẹ́ gbogbo ìlú tó wà lamẹ́ríkà, àwọn kan wà níbi tẹ́pẹ́ gbogbo àwọn tó wà níbẹ̀, tẹ́pẹ́ Maryland tó dàbí bí Ìjẹ̀gùn bíbà yìí. Bó o dẹ̀ lu ọkọ̀ tẹ́pẹ́ èèyàn máa rí bẹ́ẹ̀ yẹn abẹ́ rí. Jẹ́ ká wo ọkọ̀ tó ń lò, ká wo mọ́tò tó ń lò, ká wo ilé tó ń gbé, ká wá sí Nàìjíríà, ká lọ wo ilé olóyè Sunday Igboho. Ń fi kú wórun ni. Ṣó ń wá ní mi ni ọ̀pọ̀lọmọ? Ṣó ń wá ní mi ni? Ṣó ń wá ní àwọn ọmọ Yorùbá ni? Ṣá àmọ́ nǹkan tó tójú tó àmọ́ nǹkan tá bá kó lẹ̀, tá bá tún ṣe àmọ́ bó ṣe ń lọ ni. Ìwọ ń fi rẹ̀ wo olóyè Sunday Igboho, ò ní kọ́bọ̀, tálíkà yé ni ẹ́. Tálí ò lè lọ sí Amẹ́ríkà. Amẹ́ríkà tó yẹ pé ó ti di kíní ìgbà kan lè máa fi pé à ń lọ sí Amẹ́ríkà, máa fi ṣakọ sí àwọn èèyàn. Ojú ti là. Ìwọ tó ń gbé lamẹ́ríkà gbó bá débi kan tó orí nǹkan táwọn ọmọ mi fà sí bí wàá dẹnu lẹ̀ ní tó a máa kán ni. Ó wá sí odi Nàìjíríà, ó wá tẹnu jẹ kí ó wá bẹ̀ sí ń jẹun kiri ilé àwọn èèyàn. Òun lọ ń lọ torí ẹ ó fẹ́ lọ sọ̀rọ̀ ẹgbẹ́ ọkùnrin ẹgbẹ́, ó dẹ̀ gba Ghana lọ. Ó lọ ń rojọ́ ẹni tí ò rù ẹ́, tí ò ṣẹ́, tí ò bú ẹ, tí ò rá ẹ. Ó wá ní ẹ parí ìjà pẹ̀lú kinní kan Ṣítù. Ṣítù tó ń sọ yìí, Olóyè Sunday Igboho fún nílé náà. Olóyè Sunday Igboho fún bàbá kan tó ń ṣe mímọ kan tí bàbá yẹn ṣe lọ́jọ́ ẹ̀, 5 million kan ló gbé fún lójú agbo. Ẹ̀yin lẹ́ jèrè ẹ̀ jù, epo ẹ̀ àti iyọ̀ ẹ̀ tí gbogbo oúnjẹ tẹ wá pé bìrìkótó, tẹ pé bìrìkótó, tẹ wá ní ẹ kìnnì kan kìnnì kan o, kìnnì kan o, tẹ wá ń bàjẹ́. Ọlọ́run ọba ló máa ń dá ẹjọ́ àfi eyín pẹ́ran á dá fún ẹ̀. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lóye kò jọ mí lójú. Àwọn bọ̀bọ̀ France yẹn kò òun àtolóyè Sunday Igboho kò wọlé ẹ̀rí wọn jọ mọ́ra wọn rí. Ṣùgbọ́n ìwọ tó lọ lé ẹ̀, tó lọ jẹun, ó kò tiẹ̀ bàjẹ́ oúnjẹ, kó ṣáà máa jẹun kiri. Olólóyè alájà ló lọ jẹun, ó kò ṣáà ń jẹun kiri ná, ó ń jẹun kiri. Ọ̀kọ́lọ́mọ ó rẹ̀ ń ṣọmọdé bó ṣe o ti lé ní 40 years. Obìnrin tó fẹ́ ń try, lady yẹn ń try. Àwọn obìnrin a máa ń fẹ́ nǹkan o, a máa ń fẹ́ nǹkan gan. Tí ò bá ń ṣe yẹn ni pẹ̀lú ìwà tó ń wù yìí, èmi àti òlè a lè jọ wà fọ́sẹ̀ kan péré tó mọ èyí kí obìnrin máa kọkùnrin máa ṣe wó tó wò. Ìgò obìnrin gan tó wá ti rojọ́ jù gan máa sá fún ni tó máa pọ̀ ọkùnrin. Wàá dẹ̀ máa wàá máa sọ̀rọ̀ náà, ìtọ́ á máa ṣe bàlà, ìtọ́ á máa ṣe bàlà lẹ́nu ẹ. Ọkùnrin kùnrin, ìtọ́ á máa ṣe bàlà láì ṣe pé bá dayọ̀ sí ẹlẹ́nu, dayọ̀ sí ẹlẹ́nu. Ìtọ́ ó máa sọ báyìí, ìtọ́ á máa ṣe ṣé òun wo bó bá sọ pé ìtọ́ máa ń jáde lẹ́nu ẹni. Ọ̀kọ́lọ́mọ, lọ stop ẹ̀ náà, lọ campaign fún aṣáájú tẹ̀ ń campaign fún náà. Tó ṣe ojú bá wọlé báyìí, inú ìdùnnú wa ní náà. Ṣe bí ọmọ Yorùbá ni, kí ló kàn, kí ni tèmi kí wọ́n máa bọ́ta kí máa ní kí ẹ ṣáà ṣó tí mo ṣe lánàá bí Auto Bola ṣe bú bó ṣe ṣépè fún àyàn. Mo jáde, mo ní kó má sọ bẹ́ẹ̀ mọ́ pé ibi tó bá wo ní kálukú ló máa lọ. Tó bá wo lè lọ, èèyàn lè lọ dìbò fún PDP, ó lè dìbò fún APC. Nǹkan tó bá wo ní kálukú ni. Mi ṣe máa sọ pé kí ni mi lè ẹ́bà búyàn lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Gbogbo ẹbí ni wá. Àmọ́ kí wọ́n dẹ̀ mú ọ̀rọ̀ èèyàn kan sẹ́nu kó wá máa fi ọ̀rọ̀ MC bójú, òun ló ń bí mi inú. Yọ ọ̀rọ̀ MC kò nú ọ̀rọ̀ yìí. Tí MC bá jáde kó wá sọ pé òun ẹ̀ ń ṣẹ́ o, kó ṣe disclaimer fún ẹ, òun òru ẹ̀ ń ṣẹ́ owó. Ó ti ń bú MC, ó ti ń bú olóyè Sunday Igboho, kó di pé o mú ọ̀rọ̀ MC bọ̀. So kì í ṣe ẹ̀yin tèmi, kì í ṣe torí MC ló ṣe ń bú olóyè Sunday Igboho o. So ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ yìí, ẹ má bú ọmọ MC ò ránṣẹ́. Ẹ má kò sí àwọn kan wà tẹ́pẹ́ bó ṣe ní wọ́n bú olóyè Sunday Igboho náà, wọ́n máa bú MC náà ni. But kò dùn mọ́ mi inú because ọmọkùnrin yẹn, òun àti olóyè Sunday Igboho, wọn ṣe ọ̀tá ara wọn. Ẹ kò sí ẹ̀ mọ́ mọ̀ kọ̀ fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́ ni. Àwọn tó dẹ̀ ń bú MC náà kán yé dárúkọ olóyè Sunday Igboho. Àwọn náà mọ̀ nǹkan tó rí tó fi ń bu. So ẹ má jẹ́ ká dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Ọlọ́run ní jẹ́ kó gun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Bó jẹ́ Tinubu ló wọlé kọ́nà ṣáà, gbogbo ẹni tó máa wọlé tó máa rọ̀ wá lọ́rùn, òun kọ́ náà ń ṣe. Ṣùgbọ́n mọ̀ pé Yorùbá nation